Àtúnkù bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù kẹtì láǹfààní látún ti máa darapọ̀ máyànfẹ́ Elédùmarè lórí ìkànnì Àrólé Baba 1010 TV2, níbi tá a ti ń nágbára nágboro, tá a ti ń tẹ̀sẹ̀ kúkú wọ̀nà tó jìn láti lè múròyìn wá lájẹ́ òbalẹ̀ bí nǹkan ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà, nípa àwọn ìròyìn tó ṣe ní ní kàyéfì àti ìròyìn tó ṣe ní ní kàkín pé bó ló tún ṣe jẹ́ tí ò sì lẹ́jà àbí akàn nínú. Bí màá ṣe tèmi náà kọ́ àtìlẹ́yìn ẹ̀yin olólùfẹ́ mi ni mò ń rí gbà ní gbogbo gbà bí mo ṣe ń wá tẹ́ ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ń tẹ́wọ́ gbà mí. Elédùmarè ò ní jẹ́ kọ́rọ̀ tìyín náà kó sú òun àṣẹlọ́wọ́ Elédùmarè. Ìròyìn fún tàsìkò yìí òun náà tún lè léyìí, ẹ jẹ́ máa wo kókó tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ ní ìròyìn. Bí mo bá rí Àtíkù Abubakar lónìí, ìmọ̀ràn tí màá gbà ni pé kó gbà fọlọ́run kó sì já mi nínú jíjíde fún ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí ó ṣeé ṣe káyànmọ́ rẹ̀ kó má rọ̀ mọ́ oyè ààrẹ orílẹ̀‐èdè yìí. Daniel Bwala òun ló sọ ọ̀rọ̀ náà. Gómìnà ti ìpínlẹ̀ Niger ti mú àdínkù bá àsìkò kónílé-ó-gbélé tó pa láṣẹ ní ìpínlẹ̀ ọ̀hún báyìí. A máa yọ̀ǹda Very Dark Man lónìí, yóò sì kọjú sílé ẹjọ́ lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Àjọ EFCC ló sọ èyí di mímọ̀. Gbogbo àkójọpọ̀ àti àtakò tán ṣe fún Tinubu táwọn Àtíkù tán ṣe bẹ́ẹ̀ tán gùn lé, irọ́ lásán ni, torí ẹkùn àríwá ilẹ̀ yìí nìkan kò lè sọ pàtó ètò ìdìbò ọdún 2027. Alhaji Tanko òun ló sọ ọ̀rọ̀ náà. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Plateau tún ti tẹ mẹ́ta lára àwọn agbébọn tó ń ṣekú pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún báyìí. Àwọn adigunjalè náà ṣe bẹ́ẹ̀ gún arákùnrin kan pa lásìkò tán lọ rèé ṣọṣẹ́ nílé rẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Irú ìròyìn bẹ́ẹ̀ ní tọmọ tó ṣe bẹ́ẹ̀ tó gún bàbá rẹ̀ pa ní ìpínlẹ̀ Jigawa. Kí ló fà á? Ẹ mọ̀ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ọ̀rọ̀ di ìpínlẹ̀ Kaduna padà báyìí. Àwọn báńdíìtì náà ṣe bẹ́ẹ̀ tán gbégi dínà òpópónà Kaduna sí Kàṣíà. Wọ́n ṣe ìkọlù sáwọn ènìyàn arìnrìn-àjò, bẹ́ẹ̀ náà tó ṣekú pa òṣìṣẹ́ NSCDC tó sì jẹ́sọ̀ aláàbò fún ìyàwó gómìnà ìpínlẹ̀ Zamfara. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tún rí ní ìpínlẹ̀ Zamfara o, níbi táwọn agbébọn tó ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀gọ̀rọ̀ ènìyàn báyìí, tán tún jí ọ̀pọ̀ gbé lọ ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Bí mo bá rí Àtíkù Abubakar lónìí, ìmọ̀ràn tí màá gbà ni pé kó gbà fọlọ́run kó sì já mi nínú jíjíde dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, torí ó ṣeé ṣe káyànmọ́ rẹ̀ kó má rọ̀ mọ́ ipò ààrẹ orílẹ̀-èdè yìí. Daniel Bwala ló ṣe àlàyé ọ̀rọ̀. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀, èyí Daniel Bwala, ní wọ́n mọ̀ ṣàlàyé ọ̀rọ̀ lórí mọ́ọ̀máwòrán TVC lánàá òde yìí, níbi tó ti ṣe bẹ́ẹ̀ ṣe àlàyé nípa ojú ìwòye rẹ̀ pẹ̀lú ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ ní ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, tó ti fi ìgbà kan jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Atiku Abubakar. Nígbà tí Daniel Bwala tí ó mọ̀ ṣe àlàyé wípé sẹ́ẹ̀rì tí n bá fi ojú kẹ́ni tó jẹ́ ọ̀gá mi tẹ́lẹ̀ yóò ní ìmọ̀ràn tí kàn gbà, ó ní wípé kó ṣe bẹ́ẹ̀ já mi lápọ̀n tí ó yọ, kó sì lọ rè dá mi lákaná. Ó ní ó ti ń díje dupò ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ti di ẹ̀mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí tó sì ní ìjákulẹ̀ nínú ètò ìdìbò náà. Ó ní tó bá ṣe pé àwọn jọ fojú rinjú ni, ìmọ̀ràn tóun ò bá gbà, ó ní pé kó ṣe bẹ́ẹ̀ já mi nínú àdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí, torí ó ṣeé ṣe káyànmọ́ rẹ̀ kó má rọ̀ mọ́, kó sì gbà fún Ọlọ́run adákẹ́dájọ́. Ó ní bẹ́ẹ̀ ìmọ̀ràn tóun ó tún gbà ni pé tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ló fẹ́ torí pé kóun lè sin orílẹ̀-èdè Nàìjíríà ló fi ń díje du ipò, ìmọ̀ràn náà ni wípé nígbà tí ò ti díje mọ́ yìí, kó sì darapọ̀ mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lópin ìgbà tó ti pé ọ̀rẹ́ láíláí. Ó ní àwọn méjèèjì kó máa gbà rẹ ní ìmọ̀ràn gbogbo tó ní lọ́kàn láti ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, kó sọ fún ààrẹ káàrẹ máa gbé jáde. Ó ní èyí ò dáa fún Àtíkù Abubakar, yóò sì jẹ́ ní ọjọ́ ọ̀la rere àti ìgbẹ̀yìn gidi ní agbọn ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n tó bá ṣe bẹ́ẹ̀ tó sì tún sọ pé òun fẹ́ díje, tóun lè wù kò sí bó ṣe lè wù kán ṣe bẹ́ẹ̀ ṣe àkójọpọ̀ ara wọn tó kí wọ́n máa kóra wọn pọ̀ láti takò ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ibi ẹ̀hẹ̀ òun náà lọ̀rọ̀ rẹ̀ yóò máa já sí. Ó nítorí wípé ẹni tí wọ́n rò ìyún Peter Obi tó náà jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, ó ní ní táwọn olólùfẹ́ Peter Obi tí wọ́n ń wá, ó ní pé kí Peter Obi kó tún jáde gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ. Ó ní tí wọ́n bá lọ jọ ṣe bẹ́ẹ̀ pàdé àpòpọ̀ tí Peter Obi wá jáde gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ tí wọ́n jọ fẹ́ díje, ó ní Peter Obi gan ó ti ṣe bẹ́ẹ̀ já àwọn ènìyàn olólùfẹ́ rẹ̀ Kulẹ̀. Ó ní fún ìdí èyí, ọ̀rọ̀ àwọn méjì kò lè wọ̀. Ìmọ̀ràn tó ní òun ló ń gba àwọn ènìyàn yìí. Ẹ jẹ́ kí n ṣe àfihàn fídíò rẹ̀ kó máa jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
Governors. That is why governors are coming to our party. Can't they see? Can't they see? They have eyes, but they cannot see. Governors are on their own, coming to us. What about key managers of specific presidential candidates at the last election? Take, for example, Peter Obi. You see one of the people, one of his handlers is with us. The second handler right now is considering joining us. One of his media spokesmen is in talks with us. Why are they coming? Are we giving them money? Nobody's giving nobody kobo. But because they realize we are not perfect as a country, we can never be perfect. We can make mistakes as a government, but our hearts are right. Our head is correct. And we are creating a national consensus. Even some of the decisions Mr. President has been taking, even members of his party, our party, do not like it, especially when he stretches his hand to create a broad-based national consensus around this project of Nigeria. There are those who think, forget about everybody, only members of the party. Oh, no! He is a president of the country. So he goes to states of PDP governors, commission it, shower encomium on the performing governors. He did that in Enugu. He did that in Abia. He is a president of the people. And my joy is that President Bola Tinubu is focused on his job. Since he took the oath of office till today, whether in media chat or in private conversation, President Bola Tinubu has not reacted to any of the schemes of these people who are coming together in the name of a coalition to unseat him. Why? He's focused on the mandate delivered to him. And by God's grace, we are going to sing the praises of the success of this administration by the time we complete the 4 years, and when we approach the Nigerian people to give us another 4 years, and we'll create a legacy for our children and children's children.
Ẹ káàbọ̀ padà. Gómìnà ti ìpínlẹ̀ Niger ti mú àdínkù bá àsìkò kónílé-ó-gbélé èyí tó pa láṣẹ ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Niger, Muhammadu Umaru Bago, ó ní ó mà ti ṣe bẹ́ẹ̀ tún kéde àsìkò tó là kalẹ̀ fún ìkéde kónílé-ó-gbélé èyí tó ti ṣe níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, gẹ́gẹ́ bá a sì ti mú ìròyìn náà wá ṣáájú nípa gómìnà ọ̀hún tó ní látàrí ètò ààbò èyí tó ti mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ Niger kó bá lè gbópọn sí i ní ètò ààbò. Fún ìdí èyí, ó ṣe bẹ́ẹ̀ kéde kónílé-ó-gbélé láti aago 6 ìrọ̀lẹ́ títí di aago 6 ìdájí. Ó ní àwọn ọlọ́kadà ọlọ́kọ̀ ní Minna tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Niger, ó ní wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ tẹ̀lé òfin àti ìlànà tí òun pa yìí, èyí tó wá ṣe bẹ́ẹ̀ tó ti tún èrò rẹ̀ pa nígbà tó ti kéde wípé níṣe ni kí àtúntò kó wà fún àsìkò ọ̀hún, nígbà tó ní àsìkò kónílé-ó-gbélé ọ̀hún yóò máa gbéra sọ bẹ̀rẹ̀ láti aago 8 alẹ́ títí di aago 6 òwúrọ̀. Ó ní nígbà tí òun ti gba ìròyìn láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Niger wípé ohun gbogbo tó ti ń padà bọ̀ sípò. Ó ní fún ìdí èyí, àtúngbọ̀dọ̀ máa fi ara ní ara wa mọ́ ló jẹ́ kí òun ṣe bẹ́ẹ̀ kó tó wá mú àdínkù bá àsìkò kónílé-ó-gbélé ní ìpínlẹ̀ ọ̀hún. A máa yọ̀ǹda Very Dark Man lónìí, yóò sì kọjú sí ilé ẹjọ́ tó bá di ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Àjọ EFCC ló fi ohùn náà léde látàrí awuyewuye àti ìwọ́de tó ti ń lọ káàkiri pẹ̀lú ọ̀rọ̀ táwọn èèyàn jàǹkànjàǹkàn orílẹ̀-èdè Nàìjíríà tó tún sọ nípa bí àjọ EFCC bá ṣe gbé Martins Otse tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Very Dark Man tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórí ayélujára bá ṣe palẹ̀ rẹ̀ mọ́ láti ọjọ́ Ajé, láti ọjọ́ Ẹtì Jímọ̀ tá a lò sí ẹ̀yìn yìí. Níṣe ni oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde nígbà tí a rí àwọn tí wọ́n jẹ́ olóṣèlú, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti àwọn tí wọ́n jẹ́ bọ̀rọ̀kìnní àti gbajúmọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń sọ̀rọ̀ sí ìjọba orílẹ̀-èdè yìí wípé níṣe ni wọn ò tẹ̀lé òfin àti ìlànà ìjọba ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà, àti pé ìṣesí wọn jọ ìjọba ológun tí kì í sì ń ṣe ti ìjọba àwarawa èyí tí wọ́n ń kéde wípé à ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ náà ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, Àtíkù Abubakar, ló ti kọ́kọ́ sọ dímọ̀ wípé ọ̀nà tágbà náà fi gbé Very Dark Man ó ní kò bójúmu, tó sì jẹ́ ìdójútì fún orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni Peter Obi tó náà jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023 lónà ti fóun léde pé ọ̀nà tí wọ́n gbà wọ́n ń ṣe àfihàn bí àwọn oníwà ọ̀daràn lórílẹ̀-èdè Nàìjíríà báwọn náà ṣe lè máa já àwọn ènìyàn gbé pẹ̀lú bí àjọ EFCC bá ṣe bẹ́ẹ̀ gbé Very Dark Man, ẹni tó jẹ́ olórin tàkasúfèé Lọ́pọ̀lọpọ̀ tọ́mọ̀ náà sí Davido, òun náà ti fi ohùn léde wípé kán yọ̀ǹda Very Dark Man. Àmọ́ báyìí, àjọ EFCC wọ́n ti fi ohùn léde wípé àwọn yóò yọ̀ǹda Very Dark Man lẹ́nìí tí ń ṣe ọjọ́ 6 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí. Tó bá wá di ọjọ́bọ̀ tí ń ṣe ọ̀sẹ̀ yìí ní ọ̀túnla òde yìí, níṣe ni àwọn yóò pàdé nílé ẹjọ́ lórí ẹ̀sùn oríṣiríṣi àtòníranran tí wọ́n fi kan Very Dark Man ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Gbogbo àkójọpọ̀ àti àtakò Tinubu táwọn Àtìkù fẹ́ ṣe, irọ́ lásán ni, torí ẹkùn àríwá ilẹ̀ yìí nìkan kò lè sọ bí ètò ìdìbò ọdún 2027 bí ó ṣe rí. Alhaji Tanko ló sọ èyí di mímọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn tẹ́lẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò òṣèlú ní ṣe Baba Ahmed, èyí tó ṣe ní àlàyé wípé ní inú ètò ìdìbò ọdún 2027, àwọn olóṣèlú kan ṣe bẹ́ẹ̀ dára wọn láàmú ni. Ó ní nọ́ọ̀tì ilẹ̀ yìí ti ń ṣe àríwá, ó ní yóò sọ bí ètò ìdìbò ọdún 2027 bí yóò ṣe rí. Ó ṣe ní àlàyé wípé kò sí olùdíje sí ipò ààrẹ kankan tí yóò jáwé olúborí láì ní ní àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn ilẹ̀ àríwá ní orí ètò ìdìbò tó wù kí ó lè wáyé. Ṣùgbọ́n o, ẹni tó jẹ́ Tanko Yakasai, tó jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ Arewa Consultative Forum ACF, ó mà ti ṣe àlàyé ọ̀rọ̀. Ó ní ọ̀rọ̀ tí Bàbá Ahmed sọ kò sọ̀rọ̀ lórí ẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Ó ní nọ́ọ̀tì orílẹ̀-èdè Nàìjíríà kò lè sọ bí ètò ìdìbò ọdún 2027 yóò ṣe rí, bẹ́ẹ̀ ni gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe sáùtì, àwọn náà lè sọ pé títa wọn nìkan ó ní yóò sọ bí ètò ìdìbò ọdún 2027 yóò ṣe rí. Ó ní ṣùgbọ́n ní tí àwọn mọ̀ ní pé ètò ìdìbò lọ́dún 2027 tó bá ti jẹ́ ti ààrẹ, ó ní national affairs ní èyí tó jẹ́ pé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ọ̀rọ̀ náà ó ní ó kàn. Nígbà tí ó sì tún tẹ̀síwájú, ó ní sẹ́ẹ̀dẹ́ tó dìbò lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, ó ti di ẹni tó bá ní owó lọ́wọ́, ó ní ó lè ṣe é. Ó nítorí wípé owó gọbọi náà fi ń ta tíkẹ́ẹ̀tì, owó gọbọi náà sì fi ń ṣe bẹ́ẹ̀ ṣe ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n o, gbogbo ẹ̀ ọ̀rọ̀ tí Bàbá Ahmed tó sọ wípé àwọn ilẹ̀ Àríwá nìkan náà ní agbára bí wọ́n sì sọ bí ètò ìdìbò ọdún 2027 yóò ṣe rí, ó ní ẹ gbàgbé ẹ̀, ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó ni, torí pé orílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo wa wà, á sì jọ ṣe bẹ́ẹ̀ júwe bọ́dún 2027 yóò ṣe rí ni. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Plateau tó ti tẹ mẹ́ta lára àwọn agbébọn tó ṣekú pa àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, èyí tó ṣe ní àlàyé, ó sọ dímọ̀ pé ní ọjọ́ 3 inú oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí, ní nǹkan bí dédé aago 4:30 ìrọ̀lẹ́, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ṣẹlẹ̀ pẹ̀lú ìpè tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ọlọ́pàá tí wọ́n wà ní ẹ̀ka míì tí wọ́n ti jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n ti ṣiṣẹ́ wọn bí iṣẹ́, tí wọ́n gbọ́ ìròyìn nípa afurasí èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abubakar Jibrin, èyí tó wà ní Kalone ní ìjọba ìbílẹ̀ Shendam. Ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi páńpẹ́ òfin gbé. Nígbà tí yóò di ọjọ́ kẹrin, níṣe ni wọ́n ní ó jẹ́wọ́. Ní ọjọ́ yìí, wọ́n ṣe bẹ́ẹ̀ bá ìbọn SMG ní ọwọ́ rẹ̀, ṣùgbọ́n nígbà tí ó fi di ọjọ́ kẹrin tí wọ́n tẹ̀ nínú dáadáa, ó jẹ́wọ́ ibi tí wọ́n kó àwọn ìbọn mìíràn tí wọ́n kó sí ní agbègbè tó pè ní Barikinladi ní ìpínlẹ̀ Plateau ọ̀hún. Àṣírí rẹ̀ tó tú, ó ní ó ṣe bẹ́ẹ̀ tó fi tú àṣírí ọ̀daràn míì tí wọ́n jọ ṣe bẹ́ẹ̀ ṣe iṣẹ́ burúkú ọ̀hún, èyí tó pe orúkọ tiẹ̀ ní Ismail Danjuma, tí ó sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ pé níṣe ni àwọn jọ kópa nínú ìkọlùkọgbà ìpínlẹ̀ Plateau tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́wọ́ ọ̀dọ́kùnrin míì tí wọ́n fi jẹ́ mẹ́ta lára àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe tí wọ́n wu ìwàkiwà ọ̀hún tádẹ́mi àwọn ènìyàn légbodò ní ìpínlẹ̀ Plateau. Wàyí o, ẹni tó jẹ́ alukoro ọ̀hún, Olúmúyìwá Adéjọbí, ó ní IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun ó ti pa láṣẹ, ó sì ti ṣe ní dandan fáwọn pé gbogbo àwọn ènìyàn tó mọ̀ nípa ọ̀rọ̀ ọ̀hún, ó ní kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n fi ojú wọn winá òfin. Bẹ́ẹ̀ làwọn sì ń tẹ̀síwájú láti ṣe àwárí àwọn agbésùmọ̀mí tó kù tí wọ́n jọ ń wu ìwà burúkú ọ̀hún ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Plateau. Àwọn adigunjalè náà mà ṣe bẹ́ẹ̀ gún arákùnrin kan pa lásìkò tán ń lọ ṣọṣẹ́ nílé rẹ̀ wò lágbègbè tó pè ní Dambare ní ìpínlẹ̀ Kano lọ́jọ́ ajé Monday. Ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa arákùnrin tó pè ní Shuaibu Muhammad, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé Ẹni tí ó jẹ́ olùgbé rẹ̀, Haruna Nuhu Hussaini, tí orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún, ó ní ó ṣe àlàyé pé ní àsìkò táwọn lọ rí kí ìran alẹ́ tí ń ṣe ìṣáyìí, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀. 10 ló pe àwọn táwọn jọ ń gbé nínú ilé ọ̀hún tí wọ́n ti ṣe ìkọlù. Ó ní ṣùgbọ́n àwọn márùn-ún láti lọ rèé kírun ní alẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ó ní nígbà táwọn yóò fi dé, àwọn bá àdá lọ́wọ́ adigunjalè ọ̀hún lẹ́ni tó ti ṣe bẹ́ẹ̀ sá arákùnrin Shuaibu Muhammadu, tó sì fẹ́ sá òun náà kó tó di wípé òun ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ òun sọ̀rọ̀ tí òun sì yẹ àdá ọ̀hún. Nígbà tí ariwo ọ̀hún tó dé tí ìgbọ́ àwọn ènìyàn náà, wọ́n sọ nígbà pé àwọn adigunjalè ọ̀hún wọ́n ti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, ṣùgbọ́n ọwọ́ ba ọ̀kan lára wọn èyí tí wọ́n fà lé àwọn agbófinró lọ́wọ́. Wọ́n gbìyànjú láti gbé Shuaibu Muhammadu lọ sí ilé ìwòsàn láti dóòlà ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wọn ó di pàbó báyìí. Òun náà ní akitiyan wọn kó ló já sí tó ní wípé arákùnrin ọ̀hún ló ti ṣe bẹ́ẹ̀ dágbére fún ilé ayé yìí wípé ó dìgbò ṣe. Irú ìròyìn tó tún farajọ eléyìí ni tọmọ tó ṣe bẹ́ẹ̀ tó gún bàbá rẹ̀ pa ní ìpínlẹ̀ Jigawa. Arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Muhammadu Salisu, ó ní ó mà ṣe bẹ́ẹ̀ ṣekú pa bàbá rẹ̀ Salisu Abubakar ní ìjọba ìbílẹ̀ Gwalamu ní ìpínlẹ̀ Jigawa. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ ọ̀hún, Shizu Adamu, ó mà ṣe àlàyé ọ̀rọ̀ wípé ní nǹkan bí dédé aago 10 ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní ọjọ́ 4 inú oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, agbègbè tó pè ní Barkin Kazuwa Quarters, Sara District ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé ọ̀dọ́kùnrin Muhammadu Salisu ló ṣá bàbá rẹ̀ lọ́rùn léjìká ní agbárí, èyí tí ó mú kí bàbá ọ̀hún kó pọ̀ kàkà ikú kan tó di pé wọ́n gbé lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n gbogbo akitiyan wọn náà níṣẹ́ ló já sí pàbó. Wọ́n fi páńpẹ́ òfin mú Muhammadu Salisu, wọ́n sì bá àdá tó fi ṣekú pa bàbá rẹ̀ lọ́wọ́ rẹ̀ tí ń ṣẹ̀jẹ̀ ní mọ̀nàmọ́ná. Lóòótọ́ wọ́n ṣe àlàyé ohun tó ṣe okùnfà ìkọlù àwọn méjèèjì tí ọmọ fi ń ṣekú pa bàbá rẹ̀, ṣùgbọ́n gbogbo ẹgbẹ̀gbẹ̀ wọn ni ọ̀daràn ọ̀hún Muhammadu Salisu ó ti wà ní àtìmọ́lé báyìí, táwọn yóò sì kọjú rẹ̀ sílé ẹjọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ọ̀rọ̀. Ó dáa, ní ìpínlẹ̀ Kaduna báyìí, k'Elédùmarè kó ṣàgbani lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ìwà ìgbésùmọ̀mí. Níṣẹ́ ni àwọn báńdíìtì náà tún lórí láyà tí wọ́n sì gbégi dínà òpópónà Kaduna sí Kàṣíà. Wọ́n ṣe ìkọlù sáwọn arìnrìn-àjò, bẹ́ẹ̀ náà tó ṣekú pa òṣìṣẹ́ NSCDC kan èyí tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ìyàwó gómìnà ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé ní òpópónà Kaduna sí Kàṣíà, ó ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà ti gbé igi dí ojú òpópónà tí wọ́n sì ń dá gbogbo àwọn arìnrìn-àjò tán lọ tán bọ̀, tán dá wọn dúró, tán ṣe ìkọlù sí wọn, wọn a sì tún gba dúkìá ní ọwọ́ wọn. Bẹ́ẹ̀ náà jí àwọn míì tán jí wọn gbé wọgbó lásìkò ọ̀hún. Ó ní ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ NSCDC torúkọ tẹ̀ ń jẹ́ Isa Yunusa, tó tún jẹ́ ẹ̀ṣọ́ aláàbò fún ìyàwó gómìnà ìpínlẹ̀ Zamfara inú Uriya Dauda Lawali, ni òun náà ṣe bẹ́ẹ̀ tó ń kọjá bọ̀ ní àsìkò ọ̀hún nígbà tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n kẹ́fín wípé ẹ̀ṣọ́ aláàbò ni, níṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ tán ṣínà ìbọn bolẹ̀ láì gbé ṣùgbẹ́gbà èyí tí wọ́n fi ṣekú pa Isa Yunusa, àjọ òṣìṣẹ́ NSCDC náà, tí wọ́n sì gba ẹ̀mí ní ẹnu rẹ̀. Lásìkò tá a fi ń kórè yín jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ láti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna lórí ọ̀rọ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ni ìpínlẹ̀ Zamfara látọ̀dọ̀ ìyàwó gómìnà náà Oriya, láì tí ì rí nǹkan kan gbọ́ nípa tiẹ̀ náà, ṣùgbọ́n wọ́n ti ṣekú pa ẹ̀ṣọ́ aláàbò àjọ NSCDC tó jẹ́ olùṣọ́ fún ìyàwó gómìnà ìpínlẹ̀ Zamfara ọ̀hún. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tún ṣe bẹ́ẹ̀ tó ṣe rí ní ìpínlẹ̀ Zamfara ò, níbi táwọn agbébọn ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀gọ̀rọ̀ ènìyàn tó tún jí ọ̀pọ̀ gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Agbègbè tó pè ní Kúrúkúrú ní ìjọba ìbílẹ̀ Maru ní ìpínlẹ̀ Zamfara ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, pẹ̀lú bá ṣe sọdún pé àwọn oníṣẹ́ láabi ó ní wọ́n ṣe ìkọlù sí agbègbè náà, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn ní takòtàkò, ìtàn ṣekú pa ọ̀gọ̀rọ̀ ènìyàn tí wọn kò tí ì mọ òǹkà wọn lásìkò tá a fi kó ìròyìn jọ. Bẹ́ẹ̀ náà ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe, tó tún jí ọ̀pọ̀ níyàn, tán jí wọn gbé wọ inú gbọ́sà lọ. Lásìkò tá a fi ṣe bẹ́ẹ̀ ṣe àkójọpọ̀ ìròyìn yìí, lára àwọn ènìyàn tí ìjàmbá burúkú ọ̀hún tó ṣẹlẹ̀ sí òní arákùnrin tó porúkọ rẹ̀ ní Shehu Makawu. Ẹ rántí wípé ní gbogbo ìgbà ní ìṣẹ̀lẹ̀ ìpànìyàn ló ń ṣe bẹ́ẹ̀ wáyé lójoojúmọ́ ní ìpínlẹ̀ Zamfara, èyí tó mú kí àwọn tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ ọ̀hún lọ́dọ̀ọ́làǹgbà tó ti ń kéde sí ìjọba àpapọ̀ pé kó kéde state of emergency ní ìpínlẹ̀ ọ̀hún látàrí kí àwọn ológun kan lè mójútó ètò ààbò tó mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún báyìí.
Kídùn kó pọ̀ ṣókí òní ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ filẹ̀ omi kọjá ìpín ìpẹ́jù. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Oníyẹn ṣe ọlọ́kà ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tí tún máa padà ṣe àkójọpọ̀ ìròyìn míì fún wa lórí ìkànnì tá a jọ wà yìí. Èmi ní màá wá, ẹ̀yin náà ní sì máa bá. Ó dàbọ̀.